Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
This is Tàbí bá ẹ̀yọ̀ bàbá tí wọ́n. Bàbá mi délé òkúlé bá ẹ̀dúpẹ́ sàn. Bàbá Bóyá bẹ̀rẹ̀ lọ́jọ́kọ́jọ́. Mr. Latin President Abọ́lájí bá ẹ̀dúpẹ́. Gbogbo tápá worldwide. Olóhùn yọ̀mí ilé yìí jì ó ń bá yín dúpẹ́. Jíde àwọn gbọ́nà bá yín dúpẹ́. Mọ́mí. Ọlúwẹ̀. Ó ń bá mọ́mí mọ́mí gbogbo dúpẹ́ sàn. Bàbá tèmi. Ìmọ̀lẹ́ mọ̀ nípa yín ló wà. Jamiu bá yín dúpẹ́ sàn. Wọ́n ní congratulation bàbá tiwa. Yọmí Ọlọ́run ló láyé. Màmá mi, ìyá rẹ̀ ló màmá sars. Màmá Fẹ́mi gbogbo Dublin pátápátá lọ́wọ́ ẹnu àbá mi. Ìyá rẹ̀ kò ṣe tiẹ̀ lọ́jọ́ ọjọ́ sí. Ọba yín dúpẹ́, àṣẹ́wùjì mọ́bí mọ́bí tiwa lọ́kọ́. Dr. Strike bá yín dúpẹ́. MC Bishop bá yín dúpẹ́. Pastor bá yín dúpẹ́. Wọ́n ní congratulations bàbá tiwa ọ̀ màmá. Mọ́mí ẹ̀pẹ́ láyé kẹ̀kẹ́ jẹ́ wọn mọ́ congratulations bàbá tiwa. Nínú gbogbo àyíká ayé ayọ̀ wọn máa yàtọ̀. Ìyá Ọlọ́run mi máa wà lẹ́nu mi ò títí láéláé. Ẹ bá mi gbẹ́gà, ẹ bá mi gbólúwa dọ́rọ̀. Àdàsá lórúkọ rẹ̀. Ọba tí mo gbé pè. Ìjà ẹgbẹ́ mi bá ẹni wẹ́sẹ̀. Nínú wàhálà mi. Sọ́yẹ́ ni ń bẹ̀rẹ̀ òní lọ ní kúrò. Ogun Ọlọ́run yìí nìkan. Àṣà ìgbogbo. Inú bẹ́ẹ̀ ọlọ́dọ́. Ẹni tó bá gbẹ́kẹ̀lé. Lẹ́kọ̀ọ́lẹ́kọ̀ọ́ fún àyè tó pẹ́lẹ́. Yóò sì rí ìgbàlà. Sásọ̀dọ̀ ẹ̀rọ lẹ́kọ̀ọ́. Bàbá wa yóò rí pé. Màmọ́dún alákòókò nígbà wọn tó lò lọ. Mọ́bí lóní ẹni tọ́ ọ̀run ṣe tiẹ̀ délé ọmọ òdúlé ta ló lè kọjú ìjà. Ẹni tọ́ ọ̀run ṣe tiẹ̀. Ta ló lè kọjú ìjà. Ọkọ ẹnu ẹyọ. This is the Lórí pẹ́pẹ́. Ìkílẹ̀sì. Ta ló lè kọjú ìjà sí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.